Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọmọọba àná mẹ́ta ya bo ààfin Awo láti fi àdá àti oògùn rọba tuntun lóyè. Aráàlú lu obìnrin kan ní àlùbami lórí ẹ̀sùn pé àjẹ́ ni. Tẹ́ ẹ bá sún mi kan ògiri, màá yà kú dípò kí n Olórí Ṣílẹ̀kùnọlá. Ọmọọba àná mẹ́ta ya bo ààfin Awo láti fi àdá àti oògùn rọ ọba tuntun lóyè. Ṣe ni ọ̀rọ̀ náà dàbí eré orí ìtàgé nígbà tí àwọn èèyàn mẹ́ta kan ya bo ààfin Aláwo ti ìlú Awo pẹ̀lú àdá àti oògùn ìbílẹ̀ láti yọ ọba tuntun lóyè. Àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n jẹ́ ọmọọba tó gbéṣẹ̀ ní ìlú ọ̀hún tí wọ́n sì fẹ́ fi tipá rọ ọba tuntun tó jẹ lẹ́yìn tí bàbá wọn kú tán. Orúkọ aláwo tuntun náà ni Ọba Abdulrasaq Adégbóyè, ẹni tó gorí ìtẹ́ lọ́jọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2021, ìyẹn ọdún kan sẹ́yìn. Orúkọ àwọn afurasí adàlúrú náà ni Adébáyọ̀ Akínṣílọ, tí í ṣe ẹni 40 ọdún, nígbà tí ẹnì kejì jẹ́ Olóyèdè Babátúndé tó jẹ́ ẹni ọdún 66. Ẹnì kẹta tí wọ́n fi ẹ̀sùn ìdàlúrú kàn ní Olóyèdè Habeeb tí í ṣe ẹni ọdún 28. Ọjọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2022 yìí sì ni ìṣẹ̀lẹ̀ ìkọlù sí ààfin aláwo náà wáyé. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti wá wọ́ àwọn èèyàn náà lọ sí ilé-ẹjọ́ lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù náà. Aláwo ti ìlú Awo, Ọba Abdulrasaq Adégbóyè ti wá ṣàlàyé bí àwọn afurasí jàǹdùkú náà ṣe ya wọ ààfin rẹ̀. Ó ní wọ́n wá pẹ̀lú oògùn ìbílẹ̀ àti àwọn nǹkan ìjà ogun láti gba àkóso ìlú náà ní ọwọ́ òun. Nígbà tí akọ̀ròyìn kàn sí Ọba Adégbóyè, Kábíyèsí ṣàlàyé pé àwọn afurasí tí wọ́n wá ṣe ìkọlù sí ààfin ti kọ́kọ́ gba iléeṣẹ́ rédíò kan lọ ní ìlú Òṣogbo. Ọba Adégbóyè ní lórí rédíò náà ni wọ́n ti kọ́kọ́ ń dúnkookò mọ́ òun pé tí òun kò bá kúrò lórí oyè, àwọn máa da ìlú rú mọ́ òun lórí lọ́jọ́ Ẹtì. Ó ní wọ́n fi ẹ̀sùn kan òun pé òun kò lẹ́tọ̀ọ́ sí orí ìtẹ́ tí òun wà. Ó ní wọ́n tún sọ wípé òun kò gbọdọ̀ lọ sí mọ́ṣáláṣí láti lọ kírun ní ọjọ́ Jímọ̀, bí bẹ́ẹ̀ kọ́ àwọn máa wá da ìlú rú mọ́ òun lórí. Ó ní irọ́ ni òun kọ́kọ́ pe gbogbo àwọn ìdúnkookò yìí, àyàfi bó ṣe di ọjọ́ Ẹtì tí òun rí àwọn èèyàn bíi méje tí wọ́n kó kùmọ̀, oògùn àti àdá tí wọ́n ya wá sí ààfin. Kábíyèsí ní èyí ló jẹ́ kí òun pe àwọn agbófinró láti fi òfin gbé wọn tí wọ́n sì fi ojú ba ilé-ẹjọ́. Ó sọ wípé tí òun bá ní kí àwọn aráàlú ya bò wọ́n, orúkọ òun ni wọ́n máa pariwo kiri ní òun ṣe pe àwọn ọlọ́pàá láti fi ọwọ́ ìjọba kó wọn. Ọba Adégbóyè tún tẹ̀síwájú wípé àwọn ọmọọba àná tó gbéṣẹ̀ tí òun fi dé àpèrè àwọn baba ńlá òun ló kó àwọn jàǹdùkú láti wá ṣe ìkọlù sí ààfin òun. Ọba Adégbóyè tún tẹ̀síwájú wípé àwọn ọmọọba àná tó gbéṣẹ̀ tí òun fi dórí àpèrè àwọn baba ńlá òun ló kó àwọn jàǹdùkú láti wá ṣe ìkọlù sí ààfin òun. Ó ní nítorí wọ́n fẹ́ kí àna wọn jẹ ọba ni wọ́n fi gbé ìgbésẹ̀ náà. Ọba náà fi kún pé àwọn mẹ́jọ ni àwọn ọlọ́pàá náwó gan lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n nígbà tí ẹ̀bẹ̀ pọ̀ láti ọ̀dọ̀ àwọn àgbààgbà àti àwọn èèkàn ìlú ni òun ní kí wọ́n fi àwọn márùn-ún sílẹ̀ nínú wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti wá wọ́ àwọn mẹ́ta náà lọ sí ilé-ẹjọ́ májísíréètì tó wà ní ìlú Òṣogbo. Ẹ̀sùn ṣíṣe ìkọlù sí ààfin Aláwo ti ìlú Awo, Ọba Abdulrasaq sì ni wọ́n fi kàn wọ́n. Olùpẹ̀jọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá, John Udoko sọ fún ilé-ẹjọ́ wípé ìwà tí àwọn afurasí náà hù lòdì sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn afurasí náà ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Adájọ́ Adéyẹmóyè Adéyẹbá gba béèlì àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú mílíọ̀nù 2 náírà ẹnì kọ̀ọ̀kan. Adájọ́ Adéyẹbá wá sún ìgbẹ́jọ́ síwájú ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2022. Ará ìlú lu obìnrin kan ní àlùbami lórí ẹ̀sùn pé àjẹ́ ni. Obìnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Amarachi Okechi ní àwọn èèyàn agbègbè Umuegbu ní ìpínlẹ̀ Abia lù ní àlùbami lẹ́yìn tí ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí rẹ̀ fi ẹ̀sùn kàn án pé àjẹ́ ni. Àwọn èèyàn tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà ní okùn ni wọ́n fi de obìnrin náà tí wọ́n sì wọ́ ọ lọ sí inú ọjà láti dá sẹ̀ríà fún un. Ìròyìn tí a gbọ́ ni pé ìyàwó àbúrò ọkùnrin arábìnrin ló fi ẹ̀sùn kàn án pé ó lọ́wọ́ nínú làásìgbò tó ṣẹlẹ̀ sí ọmọ òun. Ìròyìn náà ní kété táwọn aráàlú gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n mórí lé ilé aláwo níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé àjẹ́ ni Amarachi Okechi. Kété tí aláwo kéde pé àjẹ́ ni arábìnrin náà ni àwọn èèyàn fi tipátipá mú lọ sí ibi tí wọ́n ti lù ú ní àlùbami. Àwọn aráàlú náà ni wọn kò fún ẹnikẹ́ni ní àǹfààní láti gba obìnrin náà sílẹ̀ tí wọ́n sì tún gbé bí wọ́n ṣe nà án sí orí ayélujára. Àwọn oníròyìn kàn sí ọmọ Amarachi Okechi tí orúkọ rẹ̀ jẹ́ Onyinye Okechi tí ó sì ní pé ìyàwó ẹ̀gbọ́n òun ló fẹ̀sùn àjẹ́ kan ìyá òun. Ó ní ìyàwó ẹ̀gbọ́n mi tó jẹ́ opó.
Ló ní ìyá mi ló pa ọkọ òun. Nígbà tí ọmọ rẹ̀ ṣe àárẹ̀, ó ní ìyá mi ló wà ní ìdí rẹ̀. Ṣùgbọ́n ìyá mi ní òun kò mọ̀ kankan nípa ìṣẹ̀lẹ̀ náà àti pé kò gbé ọmọ rẹ̀ lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n ó kùnà láti ṣe bẹ́ẹ̀, tí ó sì bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri pé àjẹ́ nìyá mi. Èyí bí ìyá mi nínú tó fẹjọ́ sun àwọn olórí ìlú. Onyinye tẹ̀síwájú pé àwọn olórí ìlú pe aláwo láti ṣe ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, ó sì ránṣẹ́ pe ìyá mi. Ó ní òun kò faramọ́, ṣùgbọ́n ìyá òun ní ní ìgbà tí inú òun mọ́ kò sí nǹkan kan. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ aláwo, ó ní àjẹ́ ni ìyá mi, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa lù ú. Bákan náà ni ìyàwó gómìnà ìpínlẹ̀ Abia, arábìnrin Nkechi, ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà lẹ́yìn tí ó súré láti dóòlà ẹ̀mí arábìnrin náà. Ó sì ní kí wọ́n máa gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Ngozi ní ìwà náà ló burú torí wọ́n mọ̀ọ́mọ̀ fi ìyà jẹ obìnrin náà. Tí ẹ bá sún mi kan ògiri, màá yà kú ní dípò kí n Olórí Ṣílẹ̀kùnọlá. Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì, tí ó tún jẹ́ ìyàwó fún Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ti pàrokò ọ̀rọ̀ síta lórí àwọn ìlàkọjá rẹ̀ nínú ìgbéyàwó. Olórí Ògúnwùsì nínú ọ̀rọ̀ rẹ̀ ní tí wọ́n bá hú àwọn ohun tí òun ti là kọjá sí ìta, tí wọ́n sì sún òun kan ògiri, òun yóò yà pàdánù ẹ̀mí òun dípò kí tí kò sì parí ọ̀rọ̀ rẹ̀. Olórí Naomi Ṣílẹ̀kùnọlá ló kọ àwọn ọ̀rọ̀ yìí sórí òpó ayélujára Instagram rẹ̀, tó sì bu ẹnu àtẹ́ lu bí ìṣèjọba Nàìjíríà ṣe kùnà láti dáàbò bo àwọn obìnrin. Olórí náà ló tún korò ojú sí báwọn obìnrin kò ṣe ní àǹfààní sí nǹkan tí ó ṣàpèjúwe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ọmọnìyàn. Kò yẹ kí wọ́n máa ṣe ẹlẹ́yà tàbí dẹ́rùba obìnrin kankan. Kí obìnrin kúrò ní ilé ọkọ nítorí ìwà ipá àti ọ̀yájú kò yẹ kó gba ẹ̀tọ́ àti ọ̀wọ̀ tó ní bí obìnrin àti ọmọ ènìyàn. Olórí Naomi wá mẹ́nu ba ìṣẹ̀lẹ̀ kan tó wáyé sí igbákejì kọmíṣánná ọlọ́pàá ní ẹkùn 17 iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àkúrẹ́. Ìṣẹ̀lẹ̀ náà tó fi ṣe àpẹẹrẹ ìwà ipá nínú ìgbéyàwó ló sọ pé ó jẹ́ ìfìdí ẹ̀rí múlẹ̀ pé ìlànà ìṣèjọba ti kùnà ní dídáàbò bo ẹ̀tọ́ àwọn obìnrin. Olórí Naomi wá ń béèrè pé ṣé ìhà tí wọ́n kọ sí ìwà yìí túmọ̀ sí pé bí obìnrin kan bá kúrò nínú ìgbéyàwó, ó yẹ kó lọ kú ni? Ó wá ṣèlérí pé òun yóò mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá nípa àwọn ìrírí òun lórí ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀ èèyàn tó ka ohun tí Olórí Ṣílẹ̀kùnọlá kọ yìí, tí púpọ̀ nínú wọn sì jẹ́ obìnrin, ló gbarata lórí ìrírí rẹ̀ nínú ìgbéyàwó. Bákan náà ni wọ́n kan sáárá sí i pé akọni ni tí ó sì ní ìgboyà láti sọ̀rọ̀ síta lórí ìrírí rẹ̀. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára wa bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn. Orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélé.